Tó gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Èyí ni ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà, ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ṣé mo máa ń sọ fún yín pé tí iná ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán lè kánná? Mo sì máa ń sọ fún yín pé kinní kan bẹ tán ń pè ní ọ̀rọ̀ àgbà, ọ̀rọ̀ àgbà tó jẹ́ pé wọ́n ní tí ò bá ṣe láàárọ̀, ṣe rí tó bá fi máa di lọ́wọ́ ọ̀sán àbọ̀wọ́ ọ̀rọ̀lẹ́, àgàgà tí ilẹ̀ bá fi máa ṣú lọ́wọ́ alẹ́, ọ̀rọ̀ yẹn á ti padà ṣẹ. Ẹ rí i pé bàbá tẹ̀ ń wò lójú wòran mi yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yẹ lẹ́rìí pé ẹ ti rí bàbá yìí rí. Mo máa ń sọ, mo dẹ̀ máa ń sọ, mo dẹ̀ máa ń tún sọ, mo tún máa ń tún sọ anywhere. Àwọn report kan tẹ̀ mí lọ́wọ́ nípa àwọn èèyàn kan tí a ti polówó rí. Òun ló jẹ́ kí n máa fi kún ètò yìí pé ìwọ tó bá mọ̀ pé a polówó ẹnìkan fún ẹ lórí ètò yìí, jọ yálà onítọ̀hún ṣe dáadáa ni àbí kò ṣe dáadáa, ẹ máa padà fi tó wa létí, because ó yẹ ká mọ nǹkan tó ń lọ. Tí ẹ ń tá a polówó fún yín, èèyàn dáadáa la mọ̀ sí, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti jọ ń dì papọ̀ nínú business, àwa ò ní sí ń bẹ̀ mọ́. So tẹ́ ẹ bá ti wá rí i pé onítọ̀hún ṣe dáadáa pẹ̀lú yín o, ẹ jíṣẹ́ fún wa padà pé à, Mr Hamzat, ẹ̀ ń tẹ́ ẹ gbé wá ò ṣe dáadáa o. Tónítọ̀hún ò bá ṣe dáadáa, ẹ sọ fún wa pé onítọ̀hún ò ṣe dáadáa. Ẹ woru bàbá tí mò ń wò lẹ́yìn wò lójú wòran yín yìí, ẹ rí i pé tẹ́ ẹ bá rántí, wọ́n ti wá sórí ètò ìrí nìkan bí oṣù kan àti díẹ̀. Mo dẹ̀ rí pé àwọn èèyàn bíi 15 tó pè mí, wọ́n ròyìn wọn dáadáa ni, wọ́n ròyìn wọn dáadáa. A ti rí lára àwọn tá a gbé wá sórí ètò táwọn èèyàn ròyìn dáadáa o. Ìyẹn ló fa ọ̀rọ̀ tí mò ń sọ fún yín sìn pé tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni tá a gbé wá sórí ètò fún yín, yálà onítọ̀hún ṣe dáadáa àbí kò ṣe dáadáa, ẹ máa fún wa gbọ́. Bàbá, ẹ kí àwọn aráalé, ẹ kí àwọn aráalé.
Mo kí gbogbo ẹ̀yin aráalé o ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò mí nílé lóko lẹ́yìn odi tó fi dókè òkun. Mo kí gbogbo yín pé ẹ kú dédé àkókò yìí.
Ẹ ṣeun bàbá. Ẹ̀yin ẹ bá ń dákọ yín fáwọn ẹlẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ní Olóyè Olúwatóyìn Ẹgbẹ́dòkun, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ẹlẹ́yọ, tí mo jẹ́ aṣojú ọba rẹ̀ ògbóni fún gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ mo sì jẹ́ igbákejì gómìnà fún gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà pátápátá.
Ìyẹn gan-an mo rí pé àwọn èèyàn ti máa ń tẹnu mọ́ pé bàbá yìí ní igbákejì gómìnà Àgbẹ̀kọ̀yà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pè mí, bàbá, tí wọ́n bá sọ pé ẹ ṣe tí ò dáa, á sọ fún yín pé kẹ́ ẹ bẹ àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn èèyàn fẹjọ́ yín sùn pé ẹ ṣe tí ò dáa. Gbogbo àwọn tẹ́ ẹ ṣiṣẹ́ fún, wọ́n ní bẹ́ẹ̀ ṣe ṣàdéhùn tán bá ti send owó náà lè fi ṣe àwọn ránṣẹ́ wọn láwọn dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó tó yẹn bíi 15 tí wọ́n pè mí. Ẹ̀yin èèyàn wa, kó tó di pé a lọ síbi tá a fẹ́ lọ, ṣé mo sọ fún yín pé kí ni ìṣòro àti tó fa ìjákulẹ̀ Yorùbá Nation? Ibẹ̀ yẹn là ń lọ. Mo sì máa mú voice wá lórí ìyẹn tá a máa play, ṣùgbọ́n kó tó di pa lọ jìnnà, ìwọ tó bá jẹ́ pé o ti lọ káàkiri, ṣé akókó máa ń sọ fún yín pé orí tí ó gbé ni ló ń gbé aláwo rẹ̀ kò ní?
Bẹ́ẹ̀ni.
A ní àwọn fake pastors, a ní fake afa, a ní fake babaláwo.
Bẹ́ẹ̀ni.
But àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé Ọlọ́run gbà fún wọn, Ọlọ́run dìde fi ràn wọn. Àwọn bàbá tẹ̀dẹ̀ ń wò yìí tí wọ́n jẹ́ igbákejì ààrẹ Àgbẹ̀kọ̀yà nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ẹni tó jẹ́ pé tẹ atótilétọ̀ tó jẹ́ pé aníbi níran onílé ọlọ́nà tó jẹ́ pé kò sẹ́ni tí ò mọ̀ wọ́n lọ́yọ̀ọ́, tó bá wá ṣàkíyèsí pé nǹkan kan rú ẹ lójú nínú ìrìn àjò ilé ayé ẹ bó ṣe ń lọ, tó dẹ̀ rí pé ọ̀rọ̀ yẹn gba kí àwọn tó mọ̀ nípa ewé àti egbò kan bẹ́ẹ̀ yẹ̀ wò, kán dẹ̀ bẹ́ẹ̀ mú ọ̀nà àbáyọ wá lórí ẹ̀. Igbákejì ààrẹ Àgbẹ̀kọ̀yà gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá yìí náà jókòó yìí, wọ́n ti wá sórí ètò rí. Mo sọ fún yín pé kò sí ẹnìkan orí afẹ́fẹ́ mo ti ń sọ̀rọ̀ wọn yìí, bí wọ́n ṣe jókòó yìí, mi ì tí ì rí èèyàn kan kó pè mí pé wọ́n gbowó lọ wọn ṣiṣẹ́ fún un. Tí wọn náà bá rí i pé o ti lọ káàkiri, o ti try ẹnìkan, o ti try ẹnìkan, kò tí ì mú solution wá, gbà pé ibì kan náà ni solution ti máa ń dé. Pé bàbá yìí, bàbá, tí àwọn èèyàn bá ní ogun, oríṣiríṣi lógun.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ lóòótọ́ ni pé ẹ mọ̀ nípa ewé àtegbò Tí àṣẹ Ọlọ́run máa wọnú ẹ̀, tí ẹ dẹ̀ fi dá ìṣòro tàbí ẹni tó ń sunkún tẹ́ ẹ dẹ̀ fi palẹ́rìn.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín.
Àmín.
Àdúrà wo gbà.
Àmín.
Ṣé ẹ rí, gẹ́gẹ́ bí mo ṣe máa sọ, Ọlọ́run ọba Elédùmarè òun lọ́ba ológun. Jẹ́ ń gbọ́ Yorùbá mi?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lágbára Ọlọ́run, lágbára Elédùmarè tá à ń kíwèé, tá à ń pariwo yìí náà, kò sí ṣòro kankan tó wà láyé tí ò látúnṣe, torí Ọlọ́run tó Elédùmarè tó dẹ́hùn kálukú wa kò dá wa pẹ̀lú ìṣòro. Jẹ́ gbọ́, àwa èèyàn náà là ń ṣe, là ń kó ṣòro bọ́ra wa lọ́rùn. Kò wá sí ṣòro téèyàn lè ní tí ò látúnṣe, bó ti wulẹ̀ kí ṣòro ọ̀hún pọ̀ tó.
Tó bá jẹ́ ẹni tó ti lọ káàkiri lọ káàkiri tẹ́lẹ̀ ńkọ́?
Ẹni bẹ́ẹ̀ bá ti lọ káàkiri lọ káàkiri, ṣé ẹni téèyàn bá ń pa bì tí ọba dún tí ọba yàn, ìjọ kan lèèyàn pa bì ọ̀hún tí ó yàn. Tó ti gbogbo ohun tó bá ti ní fèkì náà ló lórí jìnnà. Kò sí ní tó ní fèkì tí ò lórí jìnnà.
Bàbá, kátó kátó ètò sọ̀rọ̀ jìnnà, ẹ bá ń pe WhatsApp number yín. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan, ẹ dán bàbá yìí wò. Ìwọ tó bá jẹ́ pé ò tí ì pè wọ́n rí, àti ìwọ tó ti pè wọ́n rí tẹ́lẹ̀ tó tún rí i pé ó tún ní nǹkan míì tó fẹ́ bẹ̀ wọ́n, dán wọn wò, especially ẹ̀yin tó jẹ́ pé tuntun ni yín tẹ̀ tí ì dán wọn wò rí, tẹ̀ tí ì pè wọ́n rí. Ìwọ ló mọ nǹkan tó ń face, èmi ò mọ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan tó bá dàbí òkè ìṣòro tó ga tó ń dẹ́rù báyìí pé ah, mo dẹ̀ ti lọ káàkiri o, gbìyànjú kó o pe bàbá yìí wò, dán wọn wò. Bàbá, ẹ bá mi pe WhatsApp number yín. Ẹ má bá àwọn èèyàn yẹ iṣẹ́ wò.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá fẹ́ kẹ́ ẹ bóun yẹ bí ọ̀rọ̀ ìgbésí ayé òun ṣe ń lọ, ẹ má bá wọn yẹ̀ wò.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá bá wọn yẹ̀ wò, ọ̀nà àbáyọ sì wà.
Ẹni tá a bá ti bá wọn yẹ̀wò, ní tá a bá rí nínú nǹkan tá a ṣàyẹ̀wò rẹ̀, ọ̀nà àbáyọ tó bá wà náà lẹ́bẹ̀ẹ́ náà láti mọ̀ bóyá ẹbọ kan ní òru ni, bóyá sàrà kan ní òṣè ni, nígbà yẹn pé ẹlẹ́dàá ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
A ṣàlàyé fún pé tó n tó ṣe rèé o, tó ṣe rèé o, tó fi rọ́nà àbáyọ o. Ó bá jáde, ó lè ṣe fúnra rẹ̀. Àwa èmi á máa pé wọ́n lọ ṣe fúnra wọn.
Mo tiẹ̀ gbọ́ pé màmá kan pè mí, ó níbi tẹ́rù Ọlọ́run ti bá òun lórí ọ̀rọ̀ yìí ni pé ó ló ń ṣàlàyé ara òun fún yín, ó lówó ara yín lẹ́fi bóun ṣe oògùn, ó lẹ́ tó fowó ara yín bóun DHL.
Tó. Àwọn èèyàn
Bàbá, bóun ló ṣe jẹ́, bóun lẹ ṣe ronú àti lè ṣe ronú
ṣe rí lẹ́nu lẹ́yìn ìgbà tí mo ti wá bíbí oṣù kan sẹ́yìn, ṣe ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn pè mí, àwọn míì kódà àwọn míì wá mi wá láti ìlú èbó.
Tí ẹ wá wá sọ́yọ́.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n torí tèmi wá ní o, tí wọ́n ò kì í ṣe pé wọ́n wá bá mi.
Wọ́n dìídì gun bàálù wá sọ́yọ́ Láti ìlú èbó.
Bẹ́ẹ̀ ni. Ṣe rí n tó jẹ́ tí mo fi máa ń sọ ṣe báyìí ni wípé n tá à ń ṣe ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn bá wà ńbẹ̀ lónìí tó sọ̀rọ̀ kan táwọn èèyàn bá bá bẹ́ẹ̀, ìgbà wo lèèyàn fi dùn rọ́? Tó irú àwọn ìyá, irú ẹni tá à ń sọ yìí nísìnyí, àgbà àkọ́kọ́ náà, àgbàlagbà ni, kò sí ìlera fún un. Ó ṣàlàyé fún mi tó màmá tí ọ̀nà yín rí, ṣùgbọ́n tó bá ti ń bá mi sọ̀rọ̀ bí ẹkún ni mo á gbà, kí ló dé? Mo ní ọ̀dà màmá, gbogbo ohun tó ṣe yín sì bá yín sóògùn rẹ̀. Èmi ni mo bá wọn, kì í ṣe èèyàn méjì mẹ́ta bẹ́ẹ̀ o.
Àwọn méjì ló pè mí tí ẹ lè bá wọn kí.
Èmi náà ni mo tún bá wọn fowó owó mi tí mo tún bá wọn gbé ránṣẹ́.
Bàbá, ẹ bá mi pè WhatsApp number yìí.
Nọ́mbà mi ni 090.
+23490 09 60
60 300 508.
300 508.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àtúnpè.
090.
090. Ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, zero ìbẹ̀rẹ̀ yẹn ẹ máa sọ di +234, ẹ wà tẹ 90, then 60
60 300 508.
300 508.
Nọ́mbà kan tí mo ń lò náà
Ẹ jẹ́ àtúntún pè lẹ́ẹ̀kan sí.
090.
090, but ẹ má gbàgbé code number, +23490 60
300 508.
300 508.
Nọ́mbà kan tí mo ń lò náà.
WhatsApp number bàbá nìyẹn. Ìwọ náà pè wọ́n, tó bá ń dùn ẹ́ lọ́kàn, bá wọn sọ. Ẹ jẹ́ àtún nọ́mbà yẹn pè sá.
090.
090, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ má gbàgbé code number, +23490 6 60 300 508.
60 300 508.
Bàbá, ẹ̀ ń bọ̀rọ̀ bọ́ lẹ́ẹ̀kan pé tí nǹkan kan bá wà tó dàbí òkè ìṣòro tó jẹ́ bí ogun tó ń dà yẹn láàmú, ẹ ló ní solution.
Bẹ́ẹ̀ni. Ẹ rí i pé nígbà tí mo wá bí náà ní ọjọ́ sí, mo sọ̀rọ̀ nípa ọ̀sẹ̀ kan fún àwọn èèyàn pé mo fẹ́ fún yẹn ogún.
Bẹ́ẹ̀ ni, ẹ̀sán gbà náà.
Bí ijọ́ kejì síjọ́ kèló gan, ó tiẹ̀ ti pé àwọn èèyàn ti gbà tán. Mo tún ṣẹ̀ṣẹ̀ bá wọn míì gbìyànjú gbìyànjú ní nínú àwọn tó lò ó, torí ọ̀sẹ̀ náà àwọn tó ti lọ ti pọ̀ gan o, pàápàá àwọn ará òkè òkun. Èmi sì mọ́ ṣàlàyé, ẹlòmíì béèrè pé nígbà tó ń lò ẹ sóhun ó lò ó ní ìsọmọ pé oògùn owó ni o.
Lórí ètò yìí, àìpolówó oògùn owó o.
Mo ní ìwọ tó bá ní Ìṣòro ni o, gbogbo tó bá jẹ́ ṣòro, bóyá ọ̀rọ̀ rẹ ni ò yí ọ, bóyá iṣẹ́ rẹ ni ò lójútùú tí ò yí ọ, ọba lò
Àìpolówó kò sí nǹkan tó jẹ́ oògùn owó o. Ọ̀nà ó ṣí, ọ̀nà ó là.
Ogun yẹn ó tiẹ̀ sẹ́ ẹni tí máa ń bá yàn jagun yẹn, tí ń bá pé lóòótọ́ lẹ́nìkan bá ń ṣèyàn, Tó nítọ̀hún ò bá gbẹ́bẹ̀ yóò kú, tó dá mi lójú ni o. Àwọn yẹn ti lò dáadáa. Àwọn nǹkan míì náà tún wà báwọn náà tó jọ báwọn.
Tó tún jọmọ́ra wọn.
Tó jọ nǹkan ẹ̀bẹ̀ téèyàn máa fi kẹ́rẹ̀ bẹ́ẹ̀ sáwọn tó nílé ayé pé ẹ ṣàánú mi kí n lè bá àárọ̀ náà lọ. Tó ti yé báyìí nísìnyí.
Bàbá, ẹ bá mi tó WhatsApp number yìí pẹ̀lú ẹ̀kan sí.
Nọ́mbà mi ni 090
09060 300 508.
300 508. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn, ẹ wá jẹ́ kí á tẹ̀ iwájú lórí kí ni ó fa ìjákulẹ̀, kí ló fa ìjákulẹ̀. Mo rí àwọn voice note kan àbí program ní kẹ́ jẹ́ kí n pè é. Bàbá, ìgbà tí voice yẹn bá wá ń lọ, ẹ̀yin náà gbọ́n pọ̀rọ̀ Yorùbá Nation bó ṣe lọ. Ẹ rí i pé ariwo ẹ ti ẹ̀ pọ̀ gan-an tó gbalẹ̀ lọ́tún lọ́sì. Ṣùgbọ́n bí Yorùbá Nation ṣe ń pariwo lọ́tún làwọn olóṣèlú náà ń pariwo lọ́sì wípé àwọn máa dìbò, àwọn sì máa wọlé. Ṣé ẹ sì mọ̀ pé téèyàn méjì bá ń jà, ẹnìkan náà ni yóò borí. Àwọn olóṣèlú, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n dìbò lóòótọ́, wọ́n sì wọlé. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí ni mo wá gbọ́ nǹkan kankan tí wọ́n fi sọ̀rọ̀ nípa kí ni ìṣòro àti ìjákulẹ̀ tí Yorùbá Nation ní lásìkò ìgbà tí wọ́n wà lẹ́nu kínní yẹn. Tá a bá dẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ní ìkànnì wa yìí, tá a bá sọ pé bá a ṣe gbọ́, àwa ti gbọ́, a máa fẹnu ara wa jíṣẹ́ fáwọn èèyàn, wọ́n lè rò pé bóyá àfikún àbáyọkù. Ìdí nìyẹn tá a fi rò pé bá a bá ṣe gbọ́, a ní play video onítọ̀hún, ṣùgbọ́n a máa play voice bó ń tẹ̀ ṣe sọ. So ìdí nìyẹn, nígbà tá a bá wá gbọ́ tán, a wà tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ńtà play voice ẹ̀, torí pé onítọ̀hún voice ẹ̀ ló fi ṣe. Tá a bá ti àjọ gbọ́, bàbá, ó ní àwọn ìbéèrè tí màá bí ẹ̀yin náà nípa nǹkan tá a bá jọ gbọ́.
Ọ̀dà.
Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ń bẹ̀ sà.
Lẹ́yìn kan, àwa mẹ́rin a wà lórí conference call. Àwa ń sọ̀rọ̀, ẹnìyẹn wá ní ẹgbọ́n ibi tí wọ́n fi ń ṣe wà comfortable. Olóyè Májàsọ́lá ní, "Ah, kò wà comfortable, ṣùgbọ́n kí la fẹ́ ṣe?" Ẹnì yìí tún bí wọ́n pé wọ́n ní wọ́n jẹ́ lo fóònù. Olóyè níbẹ̀ ni èyí tí mò ń lò yìí gan mò ń yọ lò ní. Ẹnì yìí wá ní ó tó bá rí bẹ́ẹ̀, ẹ fún mi ní àárín 30 minutes, màá pè yín padà, ẹ jẹ́ ẹ make àwọn calls kọ̀ọ̀kan. Nítorí tó bá tásìkò àti ṣùfùrọ́ gbọ́dọ̀ là, bàbá ṣàlàyé báyìí, ọ̀pọ̀lọpọ̀ ò mọ ohun tí olóyè Májàsọ́lá àti bàbá Bánjí Akíntóyè tí wọ́n pass through. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó ń ṣe agitators, orí ẹlòmíì ò pé. Ló fi jẹ́ pé èmi ẹ̀ fẹ́ sọ̀rọ̀ gbogbo ìgbà, ohun tí wọ́n mọ̀ sọ ni pé nítorí ó jábúrò rẹ̀ lèmi fi mọ́ wo gbogbo ọ̀rọ̀ ọ̀ràn, kìí ṣe pọ́rọ̀ tí ń sọ ni ò sí. Àmọ́ bí mo bá sọ, ibi tí wọ́n mọ̀ túmọ̀ ẹ̀ sí náà ni wípé ni mo fi máa ń dákẹ́, ni mo fi máa ń wò lọ́pọ̀lọpọ̀ ọgbà. Agitators tó bá sì láwọn làwọn gbà á lẹ̀, kó mú proof lọ́ọ̀yà àwọn tó lọ gbà á lẹ̀ wá, àbí kó sọ kóòtù. Kìí ṣe kóòtù ni wọ́n ti dá wọn lẹ̀, ẹsẹ̀ kan ẹsẹ̀, ọwọ́ kan wọ́ ni.
Bàbá, ẹ jẹ́ á kọ́ sọ díẹ̀ nípa ọ̀rọ̀ yìí. Ẹ̀yin, ẹ jẹ́ yẹn díẹ̀ fún yín. Ṣẹ́rẹ́ tó ń sọ̀rọ̀ yìí, Adésínà Àkànbí ló kọ ẹ̀, Mr Wisdom, ọ̀rẹ́ mi dáadáa ni. Ó wá jẹ́ àbúrò fún olóyè Sunday Igboho. Ṣùgbọ́n ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ iṣu olóyè Sunday Igboho ṣẹlẹ̀ lọ́tún lọ́sì, ìgbà tá a gbọ́ pé wọ́n ti dá wọn lẹ̀ kúrò ní prison, pé wọ́n ti gba asylum, pé kán dàbí ọmọ onílùú ní Kútọ́nù, pé kán sì dúró síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò pé àwọn ẹgbẹ́ àbáwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ Yorùbá Nation agitator tán jọ ń jà fún, pé bóyá àwọn ni wọ́n rin ìrìn tó lóyè Sunday Igboho fi ní òmìnira. Ṣùgbọ́n nínú àlàyé tí Mr Wisdom wá ṣe ló ti á ní ẹnìkan ń bẹ, onítọ̀hún ló kọ ẹni táwọn èèyàn mọ̀ ni, ṣùgbọ́n látàrí pé onítọ̀hún ó ń bá wọn èèyàn ńláńlá ṣe, wọn gbọ́dọ̀ dárúkọ ẹ̀. Òun ni Mr Wisdom wá sọ pé ẹni yẹn wà lórí conference call, olóyè Sunday Igboho wà ń bẹ̀, àtẹnìkan pẹ̀lú ọ̀rẹ́ mi Mr Wisdom yìí.
Wọ́n jẹ́ mẹ́rin. Wọ́n lónítọ̀ wá ń béèrè lọ́wọ́ olóyè Sunday Igboho pé ẹ gbọ́ ibi tẹ́ ẹ wà, wọ́n ní kò rọ̀ yín lọ́rùn, kò wá comfortable. Wọ́n lólóyè níbẹ̀ ni. Ẹ gbọ́, wọn ò jẹ́ kẹ́ ẹ lo fóònù. Wọ́n ní olóyè níbẹ̀ ni, kódà èyí tá à ń lò yìí gan, àwọn fọgbọ́n yọ ọ́ lò ní. Onítọ̀hún wa ní kẹ́ fóònù ní 30 minutes. Ìgbà 30 minutes yóò fi pé ọwọ́ ti kan kọ́ọ̀lù ti kan kọ́ọ̀lù. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kò ń ṣe pé mi mò ń sọ. Mr Wisdom tọjọ́ rẹ̀ mi, ó wà lórí ikọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho tọ́rẹ́gbẹ́ ẹ̀ ni. Ṣùgbọ́n ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà yẹn ni pé àwọn èèyàn máa ń fi ẹnu kó bá olóyè Sunday Igboho kọjá ibi tí wọ́n rán wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n yìí ò rán ọ̀pọ̀lọpọ̀ èèyàn níṣẹ́ nǹkan tó ń sọ.
N tó pọ̀ jù nù.
Ṣùgbọ́n tí wàhálà rẹ̀ bá dé, ariwo olóyè Sunday Igboho nìkan ni wọ́n máa pa.
làwọn èèyàn
Bàbá, lórí rúmọ̀ tó kọ́ ti lọ pé àwọn Yorùbá Nation agitators o, àwọn náà jẹ́ náà lọ rìn ní bólóyè Sunday Igboho ṣe free àti nǹkan tá a wá gbọ́ yìí pé ẹnìkan lórí ìrìn yẹn, kí lẹ ní sọ nípa irú ọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ṣe rí, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ọpọlọ tí náà Elédùmarè ò ní dàrú.
Àmín, àmín.
A sì ṣàdúrà fún olóyè Sunday Igboho gbogbo ibikíbi tó bá wà, kí Elédùmarè kó lọ́ra ẹ̀mí rẹ̀.
Àmín, àmín.
Torí gbogbo ohun tí ọmọkùnrin náà kúkú ń ṣe yìí, kúkú ṣe pé ó gbowó lọ́wọ́ ẹnìkan àbí ẹnìkan ló gbowó ẹ̀yìn kan. Ìfẹ́
ọmọ Yorùbá
ló ní. Ṣé Yorùbá mi ti yé yín nìsín?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wàrà wa Yorùbá, ìwà wa lé, Elédùmarè ní ó ṣàánú.
Ìwà wa le.
Bá a bá jọ múlẹ̀, tá a gbé ẹ̀dán sínú, tá a gbé ẹ̀dán nú, àwọn èèyàn dalẹ̀. Bẹ́ẹ̀ ni, bí ó jẹ́ pé Elédùmarè ni. Ṣé Yorùbá mi ti yé yín nìsín?
Ó yé mi, bàbá.
Ẹnìkan ló, àwọn kan, àwọn tí wọ́n ń pariwo káàkiri yìí gangan ni wọ́n dá wàhálà tó pọ̀ lẹ̀.
Àwọn tó ń pariwo.
Bẹ́ẹ̀ ni. Ọ̀dà ní ìsìn kọ́rọ̀ ètò ìjọ lọ ẹ̀yìn tí rí olóyè ní ìsìn kọ́ bọ́ọ̀bì kankan máa pariwo pé òun ṣe Fúnra rẹ̀.
fúnra rẹ̀. Òótọ́ ni.
Kò ṣe bẹ́ẹ̀.
Kò wọ́pọ̀.
Ẹni tó bá ní nǹkan tó bá lágbára ẹ̀ ṣe báwọn. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ráwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ń pariwo yìí torí ìjẹkújẹ ni. Ọ̀dẹ́jì fi kankan àkàwé fún yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pariwo yìí, ẹlòmíì ń gbà tọ́rọ̀ Yorùbá Nation, olóyè Sunday Igboho délẹ̀ ní ẹlòmíì náà dẹni tí ń sọ̀rọ̀ lórí rédíò. Òun ló tiẹ̀ pọ̀ jù.
Ló pọ̀ jù.
Tí ẹnìkan ò mọ̀ wọ́n tẹ́lẹ̀ tí ì ṣiṣẹ́ wọn, ṣùgbọ́n kí wọ́n sáré mi náà kí mo pé mo sọ̀rọ̀.
Kẹ́mi náà ti sọ̀rọ̀ Sunday Igboho.
Kí sá sọ̀rọ̀ Sunday Igboho káwọn èèyàn gbọ́. Òun ló pọ̀ jù. Ṣé bí asáà ń rí asáàrí ọmọkùnrin arírú èèyàn tó jẹ́.
Bẹ́ẹ̀ni.
A rí pé èèyàn jẹ́jẹ́ ni. Èèyàn tó sì ní làákàyè ni.
Bẹ́ẹ̀ni.
Tó ní làákàyè gan ni o.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Tó sì ní ìfẹ́.
Tó ní làákàyè, tó nífẹ̀ẹ́, tó dẹ̀ kó èèyàn mọ́ra.
Ọ̀yà ó dá olóyè tó wá wà níbì kan bọ́ nígbà tí nǹkan ò tí ì ṣẹlẹ̀ sí náà bọ́ wà nílẹ̀ náà. Olóyè ni ó gíní kan kò mọ nǹkan, kò sí ń tọ́kàn o.
Àmọ́ orúkọ yẹn, òkìkí wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, Elédùmarè ló ṣe bẹ́ẹ̀. So àwọn èèyàn wa kò sọ́gbọ́n kó má rí bẹ́ẹ̀.
Kò sọgbọ́n kó má rí bẹ́ẹ̀.
Nǹkan èrò pípọ̀ ni, èrò ti pọ̀ jù. Àbí tí mò ń wí yé yín?
Pé èrò ti pọ̀ jù.
Irú ẹ̀ tí mò ń sọ yìí ní sẹ́lómi nǹkan ló lè dùn lẹ́yìn tí kẹ́lẹ́ mi irú tí mọ̀rọ̀ sọ lórí ó lè gbé àwọn wí kìíní kan. Tó ti yé yín, olóyè wà láyé ara rẹ̀ bí Elédùmarè ṣe dá ni.
Bó ṣe dá ni pé ọ̀pọ̀lọpọ̀ Bàbá kìíní ọ̀hún gbóná jù.
Pẹ̀lú òótọ́ ọnú rẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti sọ di ìjẹkú oúnjẹ ìjẹkújẹ òjẹkú wọn.
Bàbá, ńgbà tí ọ̀rọ̀ Yorùbá Nation iṣẹ́ bẹ̀rẹ̀, ẹlòmíì ọkàn jáde ọgbọ̀n lóye Sunday Igboho ní ká sọ fẹ́yìn ọba pé kò ní dáa fún yín.
Olóyè tí ò mọ nǹkan
Kò sì rán wọn pé kan náà.
Ẹ wo, Ọlọ́run kó ṣàánú Yorùbá o.
Ọgbọ̀n ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe wò mí yìí o, olóyè Sunday Igboho ló rán mi wá. Ó fúnra rẹ̀ òrò lóye rí o.
Kò rí rí o.
Kò bá sọ̀rọ̀ lórí fóònù rí o.
Bẹ́ẹ̀ni.
Yóò sì mọ parọ́ mọ́ lóye pé Bí mo ṣe jáde yìí, òun náà Ó lè lọ́dọ̀ printer.
Yóò sì pé, yóò pé Yorùbá Nation lòun náà. Ọ̀dọ̀ rẹ̀ mo ti ń bọ̀. Irọ́ ní pa ọ́.
Ẹlòmíà Ibi ẹ ti sọ̀rọ̀ tó ẹ̀ parọ́, ẹlòmíà ní ọ̀dọ̀ rẹ̀ mo ti ń bọ̀ báyìí báyìí.
Ẹ má dáwọn èèyàn lọ ọjà. Irọ́ ni onírọ́ ni wọ́n.
Ó ní sọ fún yín pé ẹ̀yin ọmọ Yorùbá, olóyè Sunday Igboho ní kí n sọ fún yín pé
Onírọ́ ni wọ́n. Ẹ rí i pé tó lóye Yorùbá sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ méjì mẹ́ta náà ni.
Ṣókí ṣé wàá rí méjì mẹ́ta yẹn yóò máa rìn lọ́nu ayé ni.
Ó lè ní ẹ̀yin gílẹ̀ mọ́ bara yín jà mọ́ o. Àti kíní kan àti kíní kan, ẹ̀ka ń bára wa jà fún nǹkan kan náà ni wà.
Bẹ́ẹ̀ ni. Nǹkan kan náà ni wà náà o.
Ó tán nu. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Ẹ jẹ́ àkọjú síbi tá à ń lọ o.
Kì í ṣe pé ọmọ pé ẹ á di
Àlẹ́ lómi ó sì mọ lérí ogun lórúkọ olóyè Sunday Igboho.
Tí olóyè òsì mọ́.
Mo rò pé nítorí ọ̀ akẹ́rò pé ṣebí tí wàhálà bá ti ṣẹlẹ̀, olóyè ó gbìjà mi. Yóò dẹ̀ mọ-
Olóyè lóyè wa gbìjà wọn ò ní làákàyè ni.
Yóò sì mọ lérí ogun pé
Èyí tí ọwọ́ àwọn bá tó ṣẹlẹ̀ yìí nìsín, olóyè ṣe àwọn ọmọ olóyè, ìyàwó rẹ̀, tani bá gbọ́ bùkátà rẹ̀?
Kò sí.
Tí bọ́lọ̀ ni.
Ọlọ́ọ̀ni kò sí, èyí ṣe bíi kinní kan.
Ìtàwọn èèyàn ń dálẹ̀ ló pọ̀ jù.
Máa jọ́ lọ mọ̀ wẹ́yẹn olóyè tó bá ti ṣẹlẹ̀ gbólà àwà lẹ́yìn ẹ̀.
Òun ló pọ̀ jù, irọ́ wọ́n sì ń pa.
Bàbá, ṣe ráwọn èèyàn.
Irọ́ ni wọ́n ń pa.
Ọ̀rọ̀ ṣe rí ilé ayé bí ọ̀rọ̀ ẹ̀yin àgbà, ẹja gbọ́ díẹ̀ sínú kinní yẹn.
Ẹ jẹ́ á gbọ́ díẹ̀, mo fẹ́ ká tàn yẹ́bẹ́yẹ́bẹ́ kíkiní yẹn lè yé wa.
Ẹgbà tí ó fi di àárín one hour, olóyè Májàsọ́lá pè mí padà.
Ẹ máa gbọ́rọ̀ yẹn o.
Ṣínà, ah, èèyàn mọ̀ ṣe fojú rẹ̀ náà. Ah, wọ́n ti change ibi tí mo wà o. Kódà wọ́n ti fún mi fóònù.
Bàbá, ṣé ń gbọ́ nǹkan?
Ibi tí ó wà òkè.
Kábíyèsí Ọlọ́run.
Mo ní ṣé lóòótọ́? Aláyé wa ní ṣínà, máa bọ̀ fídíò, máa bọ̀ fídíò, switch sí fídíò. Nígbà tí wọ́n rí wọn lórí fídíò, olóyè Májàsọ́lá ń ta yín ni wọ́n ní mo ẹ̀sẹ̀ jọ kàtán ni. Ah, ibi tí mo wà yìí, ìjẹ́ èèyàn fẹ́ gbé mi omi lérò lò sí mi lójú. Wọn ni, "Ah, ṣínà, bíbá yìí wà òkè, bẹ́ẹ̀dì rèé, AC rèé, ọkàn mi balẹ̀ ibi tí mo wà yìí. Wọ́n ti change ibi tí mo wà. Kódà mọ́mí ayọ̀ tó máa ń gbóúnjẹ fún mi náà nǹkan òun ní lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Inú mi wá dùn, ara mi sì yá." Ìgbà tí ó fi tó ọ̀sẹ̀ kan,
Ọ̀sẹ̀ kan péré.
Olóyè Májàsọ́lá bá ní wọ́n ti ń kọ́ àwọn ìwé kan wáyé káwọn máa sáyìn o.
Nígbà tí wọ́n fẹ́ release wọn.
Pé wọ́n mọ̀dà pé wọ́n ti ń to release àwọn.
Àmọ́ ní gbogbo ìgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ agitator ni, ẹ má worry, Sunday Igboho ti jáde.
Ọ̀sán
Ọ̀la ni, lọ́túnla ni ó jáde.
Ọ̀tún ẹlòmíà ní bó ṣe wọ́n ti lọ́nà Germany báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn kó bá olóyè Sunday Igboho.
Àwọn kó bára wọn ni.
Wọ́n kó bára wọn ni.
Àbí bẹ́ẹ̀, àwọn olóòtítọ́ ìpúpọ̀ ká.
Wọ́n kó bára wọn ni.
Ẹ mọ̀ ìgbẹ́ tí bá ń ṣe òtítọ́ kì í kú síbi ìkà. Àlàkọjá tẹ́lẹ̀dùn àsọ pé olóyè òun ní là kọjá òun.
Yóò là kọjá. Ah, ah, bàbá.
So kò ní kíní kankan.
Tẹ́ ẹ bá wo bí ọ̀rọ̀ olóyè Sunday Igboho ni, olóyè Sunday Igboho rán mi sí yín o. Ràn wọ́ sí tó bá tiẹ̀ fẹ́ rán yẹn, ṣé ìwọ ni yóò ràn?
Ó ní kíní kan ẹni ó ti wà lọ́nà kíní báyìí o, ó ti wà ẹni yẹn òun ló mọ ibi tó wà o.
Ó ní ká sọ- Bàbá, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ tí wọ́n mú olóyè Sunday Igboho ní Kútọ̀nù. Mo wà lórí ètò bí wọ́n ṣe pè mí, ọ̀rẹ́ mi kan bẹ, ó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn BBC Yorùbá. Ó wá pè mí ìgbà tó jábọ̀ kínní yẹn fún mi. Mo níṣẹ́ ti gbé ní orí iléeṣẹ́ yín, ṣẹ̀dẹ̀ pé gẹ́gẹ́ bí oníròyìn tó mọ tó ń ṣe, mi ì fẹ́ síwájú láti gbé jáde tó rà gbọ́dọ̀ ronú dáadáa kẹ́ ẹ má gbé jáde tán, kẹ́ ẹ má sọ pé wọ́n mọ̀ fi ń ṣeré ni, irọ́ la pa fún ẹ o. So wá láwọn ìwé ìròyìn méjì kan tá a máa ń tẹ̀lé tèpé tẹ́lẹ̀ bá ti jù tí mo ti rí, màá jẹ́ kékejì náà jù. Òun làwọn Punch newspaper àtàwọn BBC Yorùbá. Mo mọ̀ pé worldwide náà ti ń follow wọn. So gbà tó yá o, mo ti tan kámẹ́rà, mo ti jáde, mo ti wà on, mo dẹ̀ ti kọ caption yẹn pé ó ti ṣẹlẹ̀ o. Àwọn èrò kún rẹpẹtẹ sórí ìlà, wọ́n fẹ́ gbọ́, wọ́n béèrè pé kí ló ṣẹlẹ̀, ẹ tètè sọ fún wa, ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́, ẹ mọ̀ wọ́n fẹ́ gbọ́ tẹnu mi. Mo ti wá wà ń bẹ́ o, mo jókòó wájú microphone, máa rò pé a ti sọ̀rọ̀ yóò lè díẹ̀ o. Ǹjẹ́ ẹ mọ̀ pé láti ìgbà yẹn a rí ẹlòmíì tó ń ṣàìsàn tára rẹ̀ ò tí ì yá dì sí lára àwọn ìyá arúgbó yẹn nítorí tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho. Ìgbà tí mo rí pé mo tan kámẹ́rà, àwọn èèyàn ti wà yíga, èrò kúnrìlà rẹpẹtẹ, mo kàn pa kámẹ́rà padà ni. Mo wá filẹ̀. Nígbà mo wá rí pé Punch newspaper ti gbé, tí mo dẹ̀ rí pé àwọn BBC Yorùbá wọ́n ti gbé, wọ́n ṣẹ̀ wá padà wá. Ẹ̀yin èèyàn ní ṣe ti gbọ́? Àwọn tó ti gbọ́, wọ́n náà ti gbọ́, wọ́n ti fi sọ́ndà comment. Àwọn tí ò gbọ́, wọ́n ní kí ló ṣẹlẹ̀, wọ́n náà ti mú olóyè Kútọ̀nù. Ṣùgbọ́n ọpẹ́ kan tí gbogbo ọmọ Yorùbá máa dáńgbà yẹn ni pé kán dúpẹ́ pé nǹkan kò ṣe ẹ̀mí ẹ̀ nígbà lọ bá ń lè.
Olúwa ṣeun.
Bàbá, ọ̀rọ̀ ẹ̀yìn àgbà tí ó ní tí ò bá ṣe láàárọ̀ yóò ṣe lálẹ́.
Lọ́jọ́ alẹ́.
Tó bá pé wọ́n dẹ̀mí olóyè Sunday Igboho légbodò ìjọ ní ẹ̀jẹ̀ ìpá àwọn èèyàn ó ti gbàgbé ẹni tí ń jẹ́ Sunday Igboho.
Àwọn ti gbàgbé o.
Wọ́n mọ̀ ti dákẹ́ ń pa ẹ̀.
Wọ́n ti gbàgbé.
Ṣùgbọ́n Ọlọ́run tó kọ́ pé ẹ̀gbọ́n yìí sì ní nǹkan tó pọ̀ sí ilé ayé, ẹ̀jẹ̀ agbódì ẹ̀sìn.
Dandan ni wọ́n pè àwọn bàbá Bánjí Akíntóyè pé kí wọ́n wá ṣe trustee, àwọn gòun mẹ́ni tó gbà á lẹ̀.
Báwọn agitators wọ́n ní wọ́n mẹ́ni tó gba Sunday Igboho lẹ̀.
Tá à ń tanra wa jẹ tí gbogbo agitators wa sọra rẹ̀ di bàbàrà.
Àbí.
Ẹ tó ń sọ̀rọ̀ yìí, àbúrò Sunday Igboho ni.
Àìmọye ọ̀rọ̀ táwọn ò ní sọ, inú ló kú ẹyẹ gbé. I know more than I say. Mo mọ̀ ju ohun tí mò ń sọ lọ. Ohun tí n bá fẹ́ káwọn èèyàn gbọ́ ni wọ́n ń gbọ́. Ìmí wà àárín èmi àtolóyè Mọ́jàsọ́lá ní ọ wà. Ìmí wà Mi àtàwọn tí mo bá rí i pé àà àwọn èèyàn rèé ní ọ wà. Gbogbo aṣọ kọ́là sá lóòrùn. Gbogbo wọn bá nǹkan tẹ̀mí ń sọ yìí, bẹ́ẹ̀ lómi ìbámọ̀ yóò mọ̀ fi ṣètò lójoojúmọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì láǹfààní láàrin ọ̀sẹ̀ yìí, wọ́n fi olóyè Mọ́jàsọ́lá lálẹ́, wọ́n gbà sáílọ̀ ẹ̀, wọ́n ní gbogbo ẹ̀.
Ilẹ̀kùn ọ̀hún yẹn, ok.
Ó wá rí ìjẹ́ àná, ó ti dùn mọ́ pọ̀lọpọ̀ eworo lẹ́nu. Kàràkàrà àgbà tí olóyè Mọ́jàsọ́lá ń bẹ ní agodo, òun nìyá Onítìrí wọlé wá. Ìyá Onítìrí wọlé wá, wọ́n wò gẹ́gẹ́ bí wípé a ẹni tí ó jà fún democracy òun ni Káṣímáwò Abíọ́lá, ìyàwó rẹ̀ rèé, ẹjẹ́ àfàmọ́ra wọn, àmọ́ pòun gangan nìkan tí ọmọ jẹgi wọn láti ìsàlẹ̀.
Ẹ máa gbọ́rọ̀ yẹn dáadáa o.
Ẹni tó gbé foundation kalẹ̀ tó jẹ́ bàbá Bánjí Akíntóyè, ìwọ ìyá Onítìrí lùwò bá a ṣe. Oníkọ́lóyè Májàsọ́lá kókó olùkútọ́nu tí wọ́n ti ní ogun ló lè kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ló fi sáwọ́ Kútọ́nu, tá a lè pè ní bóyá refugee. Ìyẹn wá wò wípé òun ò lè wá o, kóhun tẹ̀lé Nàìjíríà. Àkọ́kọ́, ìwọ ìyá Onítìrí, wọ́n bá ṣe pé lóòótọ́ lẹ ti kọ̀wé sí United Nations, lẹ ti kọ̀wé sáwọn country tó lóòrìn láàka, tẹni ká wá declare wípé a ti dá dúró, ẹ fún mi ní proof, ẹ fìwé hàn mí. Bí n bá lè kà á mọ́ láwọn àbúrò tí ó bá mi kà á, à ń bèrè wípé olóyè Mọ́jàsọ́lá gan máa dáwèé kà. Ibẹ̀ làwọn ẹ̀yọ́ Onítìrí ti bẹ̀rẹ̀ wọ́nran wọ̀nran àti sọ́yẹ kó níbẹ̀ pé ó dalẹ̀ nígbà tí èèyàn rí i pé where is the proof? O ò ní tàn mí.
Bàbá, ṣe rí, ẹ sọ̀rọ̀ kan pọ̀ ọ̀rọ̀ àwa Yorùbá tó jẹ́ pé mi ò lè gbàgbé. Ní tẹ́ ẹ sọ ni pé ọ̀rọ̀ ìran Yorùbá lágbára.
Ó lágbára.
Lásìkò ìgbà kan, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu versus gbogbo Yorùbá Nation, òun lọ̀rọ̀ yẹn kọ́kọ́ wà. Ẹ rí i pé àwọn tó ń sọ̀rọ̀ fún Yorùbá Nation pọ̀ gan-an. Wọ́n wá kojú Tinubu ńgbà yẹn pé kò ní dìbò, kò sì ní wọlé. Bọ̀ bàbá yẹn ò ní sọ̀rọ̀ tiẹ̀, òun á kàn sọ ni pé ẹ képo pamọ́, ẹ kó pamọ́, a máa dìbò, a máa wọlé. Confidence yẹn pọ̀ nu bàbá yẹn gan. Now, ibi tí mo wá lọ ni pé ní gbogbo ìgbà yẹn, àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọn àwọn náà pín sí méjì. Bàbá kan bẹ tán pè ní Pa Ayọ̀ Adébánjọ, àwọn ní Peter Obi pẹ̀lú pójọ́mọ Yíbò, wọn ní làwọn tẹ̀lé àwọn nìkan. Ṣé wàá rí gbogbo àwọn àgbààgbà Afẹ́nifẹ́re yòókù, àwọn ní Tinubu làwọn fọwọ́ sí. But àwọn Yorùbá Nation, wọ́n bá fà wípé àwọn gbọ́dọ̀ gba nation yẹn. Wọ́n sáré gan, wọ́n lórúkọ ti wà ní United Nations, àwọn ti lọ káàkiri. But ibi tí mo wá ń lọ ni pé Tinubu wá dìbò, ó wọlé tán. Ìgbàgbọ́ àwọn èèyàn kan ni pé ah, gbogbo Yorùbá Nation, ó yẹ ká dákẹ́ ní ìdúró, ká kúkú gbà pé Tinubu ti wọlé, ṣe bí Yorùbá ni. Wọ́n wá dákẹ́. Kàkà kan wá dákẹ́ yẹn, àwọn náà tún wá pín sí méjì, wọ́n tún ń bára wọn jà. Bàbá, ojú wo lẹ fi wọ̀rọ̀ yẹn? Torí pé Professor Banji Akíntóyè àtolóyè Sunday Igboho, àwọn wà lójú kan. Ìyá Onítìrí tán pè níyàwó MKO Abiola yìí, àwọn náà dá dúró lójú kan. Gbogbo wọn jọ wà tẹ́lẹ̀, nígbà òyà ni wàá pín.
Ṣe rí, ẹ jẹ́ n sọ díẹ̀ fún yín, ẹ jẹ́ n sọ bí mo ṣe lè sọ̀rọ̀ yìí. Ẹ rí i pé mo ní ìran Yorùbá, kélédò àkóso fún wa ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé nígbà tí ayé ìgbà kan tí wọ́n dá OPC lẹ̀, ṣe mọ̀ pé OPC ojú kan náà gbogbo wọn àtẹ́jọ́ ń lọ.
Àti Fáṣẹ̀hùn àti Gani Adams.
Ní fásitì tiẹ̀ jẹ́ ọ̀gá gbogbo wọn pátápátá.
Nígbà náà.
Nígbà náà, ìjẹkújẹ òun náà ló da gbogbo ẹ̀rú ní bá tún di méjì.
Ṣé Yorùbá mi yé yín nísìnyí? Náà méjọ náà ní ẹ́ dìdì sí o. Òun náà ni ò jẹ́ kí wọ́n rí gbogbo tí wọ́n gbé dání nígbà tí àtọ́dún náà ni ò jẹ́ wọ́n rí ṣe dì sí i.
Ìyẹn OPC.
Bẹ́ẹ̀ ni, ṣebí gbà táwọn náà dálẹ̀, ṣe bó ní tí wọ́n dálẹ̀ fún.
Ó ní tí wọ́n torí ẹ̀ dálẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ah, ó ní torí ẹ̀ dálẹ̀, ní tí wọ́n torí ẹ̀ dálẹ̀ Ní tí wọ́n torí ẹ̀ dálẹ̀ fún nígbà náà, bí gẹ́gẹ́ bí Yorùbá Nation yìí náà ni.
Kò í ṣe pé kàn dá OPC lẹ̀ lásán.
Àwọn náà ń dúró ń dùn pé àwọn náà fẹ́ gbòmìnira ní nígbà náà. Ṣùgbọ́n kò pẹ́ kò jìnnà làwọn olóṣèlú táwọn kan nù wọn ní ẹgbẹ́
Wọ́n mọ̀ kan wá bẹ́ẹ̀.
Àwọn tí wọ́n gbowó fún ní ìsìngbà táwọn ti rówó, àwọn tí wọ́n jọ ń lọ.
Àwọn ti gbàgbé sórí ìtàjọ́ ń bá bọ̀.
Wọ́n ti gbàgbé ẹ̀. Òun náà ni tó wá ṣẹlẹ̀ dì sí bí mo ti ń sọ̀rọ̀ fún yín, òun náà ni tó tún wá tó ṣẹlẹ̀ tí ò jẹ́ wọ́n rí òmìnira ọ̀hún gbà, tí ó fi di pé Ọlọ́run kádàrá kí olóyè Sunday Igboho kóun jáde ní tiẹ̀ nígbà tó Ọlọ́run kádàrá bẹ́ẹ̀. Ṣé bá mi yé yín sìn?
Ó yé mi, òun gbádùn ọ̀rọ̀ yìí dáadáa.
Àwọn Yorùbá Nation tẹ́ ń sọ yìí náà, ní tó jẹ́ kó máa rí bẹ́ẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ò jàfẹ́tọ̀ kankan, ọ̀pọ̀lọpọ̀ ń jàfẹ́nu ara rẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ jàfẹ́tọ̀.
Tó wáyé pé ẹ̀tọ́ bólóyè Sunday yẹn ṣe ń lonú kan, tó jẹ́ pé ẹ̀tọ́ ló ń jà fún náà ní gbogbo àwọn táyì sọ yìí náà bá ń jà fún, kò ní sí jà. Kí ló fẹ́ fàjà? Kí lá máa búra? Èmi àti ìjọ ń jà fún nǹkan kan náà, kí la fẹ́ máa búra wa fún?
Kò tiẹ̀ ní síjà, ká pín nǹkan kan náà lájọ́ ń jà fún lóòótọ́.
Tẹ́ bá padà rí di tí ọmọ dìjà wọn, ẹ rí i pé tẹ́ bá padà tọ́lọ́ bá padà sún wọn láṣìírí, ẹ rí i pé jẹkújẹ kan wà mẹ́. Ẹ ntí máa dájà lẹ́nu lára èèyàn, obìnrin àti owó àwọn àgbàlagbà máa bí ẹ̀ wọ́n pè é owó ní máa bójú ọ̀rẹ́ jẹ́. Olóyè tí wọ́n ọ̀dà olóyè tó gbé gbogbo ẹ̀ kárí náà ní ìsìn sóun ní ta ní bá jà?
Àbí òun kàn máa sọ ẹ mọ́jà jà ni.
Ó hàn.
Torí òun gbàgbọ́ pé tó bá pín nǹkan kan náà lájọ gbé dání.
Ta ní ń jájà?
Kí là ń jà fún?
Àbí o, àwọn bàbá àgbàlagbà arúgbó alárúgbó tí wọ́n ti bẹ̀rẹ̀, tí wọ́n ti ń gbìyànjú gbìyànjú gbìyànjú, káwọn kan wá dé kan pé wọn ò mọ̀ ṣe mọ́. Kò rọrùn.
Ẹ wo orú ìyá tí wọ́n sọ yìí, ìyá Dúpẹ́ Onítìrí yẹn.
Kò rọrùn.
Wọ́n ní ìyá Dúpẹ́ Onítìrí yẹn, àwọn náà wọlé sáàrin wọn, wọ́n di mẹ́ta ń gbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n wọ́n wá ní àwọn àìdíà tí mọ̀mọ́ yẹn mú wá, wọ́n ló ń jọ bí ìgbà tó jẹ́ pé olóṣèlú ló rán màmá yẹn wá.
Ó ṣe kó lè ṣe bí Ṣe bí Yorùbá ni. Àní ẹ̀gbọ́n tí mo ní ìbájọ gbẹ́dàn mi ẹ̀ mọ́ jẹ́ ń gbè lẹ́dàn ni.
Ẹ dàgbọ́ bàbá, kí ni jẹ́ bẹ́ẹ̀? Torí ẹ̀ tí ọ̀gbọ́n rí ẹ̀gbọ́n ròyìn la wa.
Ẹ mọ̀ pé ẹ̀dán nínú ẹ̀dán bí èrè ní ṣe máa rí. Tó wá jẹ́ èrè onírin.
Èrè onírin, ṣé èrè onírin wà ní?
Bẹ́ẹ̀ ni wọ́n ń pè lẹ́dàn, mo fi ṣàkàwé. Kémi àti yẹn wá jọ múlẹ̀, ká pé márùn ní ìsìn, ká jọ múlẹ̀ níbí ní ìsìn. Ká pé ìmùlẹ̀ tá a mú ìyẹn dán la fẹ́ gbé mi. Bá wa gbẹ́dàn yẹn mi, àwọn tí ó dalẹ̀ ó dalẹ̀ nù wa.
Pẹ̀lú pé èrè onírin wà ń kún ẹ̀.
Tó tún bẹ́ẹ̀ nù wa.
Àwọn tí ó dalẹ̀ ó sì dalẹ̀.
Wọ́n sì dà.
Ah, wọ́n ní wọ́n wá lè kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí wọn o.
Wọ́n wá lè dà tán Orí nǹkan mi lẹ́yìn, ṣùgbọ́n wọ́n kọ́kọ́ dà á.
Wọ́n kọ́kọ́ dà á. Bàbá, ṣé bóyá ìran Yorùbá ṣe rí nìyẹn?
Bí ìran Yorùbá ṣe rí nù o. Bá a ṣe ń sọ̀rọ̀ Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, kì í ṣe gbogbo àwọn tọ́jọ́ bẹ̀rẹ̀ rẹ̀ pé gbogbo wa ní ọjọ́ débẹ̀ ni. Àwọn tí àwọn ẹ̀mọ́ àwọn tó ti dalẹ̀ tán ti padà lẹ́yìn olóyè ni.
Rẹpẹtẹ.
Rẹpẹtẹ, tó ti jẹ́ pé ńgbà náà àwọn náà ni wọ́n máa fòkè.
Ìgbà tí wàhálà dẹ̀ ṣẹlẹ̀ tán, kò sẹ́ni tó bá olóyè wà níbi tó olóyè wà sí.
Ta ló fẹ́ bá wa ń bẹ̀?
Ah.
Ẹ wá wo, kò sẹ́ni tó fẹ́ bá wa ń bẹ̀.
Kò sẹ́ni tó fẹ́ bá wà
Kò sẹ́ni tó fẹ́ bá wa. Ká ní pé lóyè, ká ní pé láti gbà yẹn nísìnyí, àṣẹ bólóyè táwọn wí náà ní orí ọ̀fẹ́ ńgbà náà tó bá fẹ́ gbowó láwọn olóṣèlú.
Bẹ́ẹ̀ ni, láti láti polongo fún wọn.
tí ó ti dolówó, Tó rẹ̀ ó ti tún dẹ́dẹ́ pẹ́tẹ́ gan, kò sá gbà á. Àbí wọ́n fẹ́ fún ṣé àwọn tó lè fún lówó sí ni?
Ah, rẹpẹtẹ.
Nígbà tí o tiẹ̀ tí ì di mímú pé wọ́n
Bẹ́ẹ̀ ni, tí wọ́n máa rò pé ọ̀yà bá wa báwọn yẹn sọ̀rọ̀.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bá wa báwọn yẹn sọ̀rọ̀.
Táwọn yẹn sì nígbàgbọ́ wípé tó lóye bá sọ pé báyìí ni wọ́n ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀, kò sọ pé kò sì padà lórí ní tí ń ṣe.
Kò padà lórí ẹ̀.
Àwọn kan ti ṣe bẹ́ẹ̀ rí nínú àwọn àìmọye ẹgbẹ́ mi tán ti dálẹ̀ tó ti rí bẹ́ẹ̀, tẹ́ pé owó yẹn ló da nǹkan jẹ́. Nígbà tẹ́lómi rówó pé ọ kí làwọn àní wá káàkiri.
Àṣebówó náà là ń wá.
Owó náà là ń wá.
Àwọn gbé kiri ní gèrè.
Níbi tá a bá ti ní tá a ní parọ́ tí tó ti yé yín, tó lóye ó tún yàtọ̀ sí yìí.
Ó tún yàtọ̀ sí.
Ó tún yàtọ̀ sí yìí. Ṣé wàá rí gbogbo àwọn tí ń pariwo gbá kan àwo kan, ẹ rí i pé ńgbà sílé wà máa tú.
Ọ̀rọ̀ owó là bá ń di
ẹ̀. Ọ̀rọ̀ owó lẹ́ bá ń di ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ dì mọ́wọ́ sí lónìí.
Ìgbà tá sì rí ọba, ah, bàbá, ẹ jẹ́ á gbọ́ díẹ̀ sí.
Kò sì dá ọ lóhùn. Ọ̀nà tó fi dalẹ̀ dà, èèyàn méjì pàdánù àgọ̀.
Wọ́n nígbà tí olóyè Sunday Igboho tán mo sí Kútọ́nù.
Ẹni tí wọ́n tàn ò bá mọ̀, ẹni tí ń tàyàn lóòka ara rẹ̀ náà mọ̀ pé òun ń tàyàn.
Ìyẹn ń tìrì wá ní kó mọ padà bọ̀ Nàìjíríà tí wọ́n ti lé kúrò. Mo rò pé olóyè Sunday Igboho wá rò pé, ah, kí ni ìyá yìí ń sọ yìí?
Gẹ́gẹ́ bí onílàákàyè.
Ibi á ti lé mi kú o.
Kí tó máa bọ̀ mbẹ́.
Tó tún ní ṣé wọ́n rán sí mi ni? Ẹ̀yin yẹn máa fọkàn bá bọ̀.
Nígbà tẹ ní Olúwa ti gba Yorùbá Nation fún wa, ẹ fún mi ní proof.
Ẹ já rí i.
Ló fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tí Onítìrí padà kó jọ, they are mediocre, they are non-entity, they are bunch of illiterate.
Ẹ wò ó.
Èyí tí ó bá jẹ́ illiterate nínú wọn, it's he or she into religious slavery. Nítorí ó fi religious slavery, ó fi mọ́ ọ̀pọ̀lọpọ̀. Olúwa sọ wípé, nítorí wọ́n mọ̀ pé Africa, we are into religious slavery. Olúwa sọ wípé, ànábì sọ wípé,
Olúwa ò lè sọ pé
Olúwa wo ni sọ pé?
a nígbàgbọ́ nínú tó bá sọ fún wa pé Olúwa
ọ̀rọ̀ Olúwa tí mò ń sọ fún ẹ lánàá nìyẹn o.
Olúwa sọ wípé
sọ wípé,
Olúwa lọ́run kékeré.
lọ́nlọ́n.
ìyẹn kọ́kọ́ mú oníkálukú pé a kò lè parọ́, Olúwa ló ràn.
Ìtànjẹ ní
Ìtàjẹ́ ni. Olúwa ò.
ìtànjẹ ní jàre.
Bíbélì sì sọ pé ègbé nífẹ̀ẹ́ni tí a kò fi rán tí ń jíṣẹ́, ègbé tí ń dàbí òde láàrin wọn.
Ó di dandan.
Ìbùkún ní fẹ́ni tó fọ̀bọ lọ yàn ṣẹ́rẹ́ tó fi lọ tó sì gbà ègbé ni fún.
Ègbé ni fún
Ọ̀rí Bíbélì sì sọ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa pe orúkọ mi láti máa fi jẹun.
Ìwọ ló ní gọ́ra ẹ̀, wọ́n lè máa gbọ́kọ̀ Bíbélì yẹn pé
àìmọye ọkọ̀ Bíbélì.
Orúkọ yìí lọ́pọ̀lọpọ̀ wọ̀ ni wọ́n fi wò pé mẹ̀sáyà dé,
Àmì tẹ́ ẹ bá wádìí wọn bó ṣe wà, ọ̀rọ̀ owó ni, owó kan jẹkújẹ
ẹni pé ẹ sọ bẹ́ẹ̀, ẹ lówó ló máa wà sálẹ̀ owó kìíní yẹn.
àti wípé obìnrin máa ní sympathy.
Àtìrandíran wa náà tipẹ́tipẹ́ tí wọ́n ti máa dá gbogbo ẹ̀ kí ni máa dájà wọn lẹ̀ náà, ìjẹkújẹ náà ni.
Àwa lọ bá illiterate tó wà fortunate láti travel out. Kìí ṣe gbogbo ẹni tó wà lókè òkun ló wà well exposed.
Ah, ibi iṣẹ́ ni ẹ
Opportunity lẹ́lòmíì rí láti fò.
iṣẹ́ náà lọ ṣe mẹ́ ń kálukú lọ kálukú náà rò pé
Nígbà tí ò kàwé, tí ò ríṣẹ́ ṣe, lòun náà tún èlò kan jọ ni wọ́n ní mọ travel out, bó ṣe cleaner ọmọ ṣe ń bẹ̀.
ibi tí mò ń lọ nìyẹn.
Wọ́n lọ báwọn illiterate látàrí wípé they see they are gullible, they are non-entity. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tó deviate nínú àwọn agitators lọ sọ́dọ̀ Onítìrí, they are bunch of illiterates. Àtọkùnrin wọn, àtobìnrin wọn, tell me to express themselves in English language. Tell me their calibers. Tell me their standard. They are nothing but bunch of illiterate and non-entity and gullible people. Why could someone tell me something without giving me proof? Proof ni ò sí lọ́lọ́yè Mọ́jàsọ́lá ní ó dá èmi ò ní wá o. Ohun tó dá wàhálà lẹ́nu.
Kò á tó wàhálà.
Ìgbàgbọ́ olóyè Mọ́jàsọ́lá sì ni wípé bóun bá kú ò tóun tẹ bọ́dà, àwọn ìjọba Nàìjíríà lè mú òun bẹ̀. Kútọ́nù òní ibi àfihàn sí òòdùn ń bẹ̀, we are less concerned, nítorí wọ́n ti fẹ́ gbé tẹ́lẹ̀ tó ṣe pé orí ló kó o yọ. Mọ́ màmá yànnàná àwọn ọ̀rọ̀ yìí lónìí fún gbogbo ẹni tọ́rọ̀ Yorùbá Nation ṣókùnkùn sí.
À ń gbádùn ẹ, à ń gbádùn ẹ. À ń gbádùn ẹ̀ dáadáa, Mr. Wilson. À ń gbádùn ẹ̀.
Ẹni tó bá ní mi ò mọ ohun tí mò ń sọ, kọjá àjọ wá dialogue, kọ́ pè wá sí conference, let's come for a debate. But still yet, I will keep silent.
Ọ̀yá, ẹ máa bọ́rọ̀ bọ̀.
Orí láti ìgbà yìí ni wọ́n fi kọ́kọ́ ń pe olóyè Mọ́jàsọ́lá ní ọ̀dàlẹ̀. Wọ́n pe lọ́dàlẹ̀ ọ̀dàlẹ̀, àwọn èèyàn wò pé kí ló dé ọ̀dàlẹ̀, kó tó di wípé àṣírí ọ̀rọ̀ yìí lu síta. Èmi ni mi ò bá explain ọ̀rọ̀ yìí, àmọ́ bí mo bá sọ ayé òní kó tó di pé ààrẹ Alimoruf, bàbá gbàgede ìmọ̀ àtàwọn míì wá jáde, wọ́n wá sọ ọ̀rọ̀ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́mi bá sọ lákòókò yẹn, àwọn èèyàn ní ta lè ṣiṣẹ́ ọ̀bá gbè bí ìbá ṣe légbò.
Wọ́n á sọ bẹ́ẹ̀, wọ́n á sọ bẹ́ẹ̀.
Ló fi jẹ́ pé ọ̀rọ̀ míì náà máa ń wà tó ní èsì tó sì ní proof, àmọ́ mi ò fẹ́ sọ, tẹ́mi bá sọ kò ní ní gravity.
Bẹ́ẹ̀ ni.
Àfi káràtà sọ. Tẹ́mi bá sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ẹ fẹ́ fún as proof wá ní "Ṣé wisdom ní ṣe bábúrò rẹ ni?"
Ta ni ò bá dẹ̀ sọ́pọ́ọ̀tì bí ó ṣẹ̀gbẹ́ yìí, wọ́n á sọ bẹ́ẹ̀.
Ló fi jẹ́ pé gbà míì ọ̀rọ̀ míì wà tó yẹ kí n sọ, mi ò ní sọ. Kí n má gbà wá lákòókò.
Ok.
Kàràkàrà gbà yìí làwọn èèyàn ti láǹfààní ni wọ́n ti ń wo olóyè Mọ́jàsọ́lá bíi pé kí ló ṣẹlẹ̀.
Ọ̀ wá rí àwọn ẹranko tí wọ́n fún ní bronchio lọ́jọ́ kìíní àná látàrí wípé àwọn ò rówó gbà mọ́.
Bàbá, ẹni pé ẹ sọ bẹ́ẹ̀.
Owó ni.
Wọ́n látàrí pé àwọn kò rówó gbà mọ́.
Gbogbo àwọn tí wọ́n ń dá tọ́rọ́ kọ́bọ̀ fáwọn ẹlòmíì ti ní contact Ìgbòho, ẹlòmíì ti gba irú ọ̀dọ̀ wa yìí wọ ọ̀dọ̀ rẹ̀ straight. Ó jẹ́ kí gbogbo oúnjẹ tí wọ́n ń jẹ ó dàrú. Àwọn náà bá lọ lẹ̀dí àpò pọ̀ mọ́bẹ̀ nítorí wọ́n gbọ́ kùkù òjò, wọ́n bá dami agbada Ah, àtìrẹ́ni tó ti kọ̀wé sí UN.
Dami inú agbádá nù. Tó ẹ̀yin èèyàn, ẹ rí i pé ibi tí wọ́n sọ pé kínní yẹn ti pín sí méjì nìyẹn o. Wọ́n náà kẹ́wọ́ àwọn àròwó mọ́ bọ́n ṣe change mind wọn nìyẹn pé ẹ̀yà kúkú tẹ̀lé àwọn ará bí ká kúkú mọ̀ pé a ti rí ẹni tí ó máa gbà wálé. Bàbá, generally, ìmọ̀ràn wo lẹ ní fún gbogbo ọmọ Yorùbá ká tó máa lọ? Gbogbo ọmọ Yorùbá yányán.
Ìmọ̀ràn tí mo ní fún gbogbo ọmọ Yorùbá pátápátá ó ní pé ká nífẹ̀ẹ́ ara wa.
Ká nífẹ̀ẹ́ ara wa.
Òun là kọ́kọ́. Tá bá ti ní bàbá, tá bá ti nífẹ̀ẹ́ ara wa, gbogbo nǹkan yòókù kékeré ni. Gbogbo ọmọ Yorùbá ẹ̀ ráwọn ọ̀ràn àwọn Haúsá bí wọ́n ṣe máa ṣe ni.
Wọ́n nífẹ̀ẹ́ ara wọn o.
Ẹ́?
Tán bá ti ní ránkà dèdè báyìí, Ránkà dèdè náà wọ́n jọ máa dúró sí.
Kò sọ̀rọ̀ kankan mọ́nu. Tàwa Yorùbá ò rí bẹ́ẹ̀. Tá a bá ti nífẹ̀ẹ́ ara wa, ṣẹ́ ń gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ń tà ń fẹ́ ní òtò wa lọ́wọ́. Kọ́mọ Yorùbá ó nífẹ̀ẹ́ ara wọn dénúdénú. Jẹ́ ń gbọ́ Yorùbá mi?
Kán nífẹ̀ẹ́ ara wọn dénú.
Bẹ́ẹ̀ ni, béèyàn bá sì dalẹ̀, tó bá pẹ́ títí, tó bá yá, ilé ó mú náà ni. Tó ti yé yín báyìí nísìn, téèyàn bá dalẹ̀, ilẹ̀ ó mú náà Tó ti yé yín, ọmọdé bojú ẹ̀yìn ó bùrọ̀kò, kì í ṣe jọ́ abábúròkò lólúwéré ó máa bínú.
bó pẹ́ títí, ilé ó mú ní tọ̀hún.
Ẹlòmíín wà tẹ́jẹ́ pé ní tó ti ṣe láti ẹ̀mọ́yé ọdún, nígbà tó bá ó lè jẹ́ràn ìgbìràn ọmọ rẹ̀ ní ọ̀bọ̀dà máa jẹ̀yà rẹ̀. Ìmọ̀ràn tí mo ní fún gbogbo ọmọ Yorùbá ni pé ká nífẹ̀ẹ́ ara wa. Tá a bá ti nífẹ̀ẹ́ ara wa, gbogbo ohun tá a fẹ́ lé ó tó wa lọ́wọ́.
Ẹ ṣé bàbá. Tó ẹ̀yin yẹn wa, mo sọ fún yín pé bàbá ti pe nọ́mbà wọn níbẹ̀rẹ̀, mo dẹ̀ ń pẹ́ gbọ́ dáadáa. Ẹ pé bàbá kẹjọ sọ̀rọ̀. Bàbá gbọ́n pé dáadáa náà máa ṣe, tán bá ṣe dáadáa, ẹ ròyìn fáwa náà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Mi ní sọ pé tí wọ́n bá ṣàìdá, torí wọn ní ṣàìdá. Tán bá ṣe dáadáa, ẹ ròyìn pé tó Quadri Hamzat, bàbá ṣe dáadáa, ẹ tiẹ̀ máa fáwa náà làbọ̀. Ṣe ẹ lẹ́lòmíì báyìí tí n tó ń ṣe bá ti lọ báyìí, bí ìgbà tẹ́yẹ fò ni.
Òun ló pọ̀ jù.
Àdúgbò rẹ̀ mọ́.
Ìdí bá ń ṣe kéèyàn ṣe fún kéèyàn ṣe fọ́lọ́run ni. Òun ló pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni. Tó ẹ̀yin yẹn wá, ẹja máa lọ, á tún pàdé tó bá di ní abala kejì. Ẹ ṣé gan ni o. Quadri Hamzat òun ló kọ mi. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ́ tiwa gbé tí yín lárugẹ. QH TV la gbádé fún ẹ.
QH TV, Accra and beyond.